Kí ló kàn fún Simon Ekpa lẹ́yìn tí ìjọba Finland fẹ̀sùn ìdìtẹ̀mọ́jọba kàn án? Ìjọba orílẹ̀-èdè Finland ti fẹ̀sùn mìíràn kan olórí ẹgbẹ́ ajìjàgbara fún òmìnira Biafra, Simon Ekpa, lórí ẹ̀sùn ìdìtẹ̀mọ́jọba lórí ayélujára. Èyí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ìjọba Finland fi léde láti kéde pé àwọn ti fẹ̀sùn mìíràn kàn fún Ekpa. Àwọn ẹ̀sùn mìíràn tí wọ́n tún fi kan afurasí náà ní ìwà ọ̀daràn àti kúkùnà láti san owó orí, tó sì ń lo ọ̀nà ẹ̀bùrú láti máa sanwó orí. Olùgbẹ́jọ́ náà kò ka orúkọ afurasí náà síta, ṣùgbọ́n akọ̀ròyìn iléeṣẹ́ ìròyìn YLE lórílẹ̀-èdè Finland ní Simon Ekpa ní ọ̀rọ̀ náà bá wí. Ní báyìí tí àwọn aláṣẹ ti fi ẹ̀sùn ìdìtẹ̀mọ́jọba kan Simon Ekpa, yóò farahàn ní ilé-ẹjọ́ pẹ̀lú agbẹjọ́rò tuntun láti wẹ ara rẹ̀ mọ́. Tí ilé-ẹjọ́ bá fìdí ẹ̀ múlẹ̀ pé ó jẹ̀bi, Simon Ekpa ní ó ṣeéṣe kó lọ sí ẹ̀wọ̀n ó kéré jù oṣù 4 sí ọdún 12 gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè náà ṣe gbé kalẹ̀. Dámilọ́lá Oyèṣọlá ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.